La ó fi san oore rẹ̀ bàbá o? Kí la ó fi san oore rẹ̀ ọmọ? Kí la ó fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí la fẹ́ fi san oore rẹ̀ bàbá o? Kí la fẹ́ fi san oore rẹ̀ ọmọ? Kí la fẹ́ fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ee, kí la ó fi san oore rẹ̀ bàbá? Kí la ó fi san oore rẹ̀ ọmọ? Ee, kí la ó fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí la fẹ́ fi san oore rẹ̀ bàbá o? Kí la fẹ́ fi san oore rẹ̀ ọmọ? Kí la ó fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí la ó fi san oore rẹ̀ bàbá o? Kí la ó fi san oore rẹ̀ ọmọ? Kí la ó fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ah, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Oh, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Èhè, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ah, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Jésù o, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Dádì mi, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Jèhófà, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ọlọ́run, kìkìdá ọpẹ́ ló yẹ. Ògo ni fún orúkọ mímọ́ yẹn Ọlọ́run wa. Ní òwúrọ̀ yìí, ọjọ́ 12 oṣù kẹta, a tún mú ọpẹ́ wá, Ọlọ́run tẹ́wọ́ gbà. A mú ìyìn wá, Olúwa tẹ́wọ́ gbà. A wí pé ògo ni fún orúkọ yín Ọlọ́run. Ẹ gba ògo náà títí ayé la ó máa yìn yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní àárọ̀ yìí, a kí wa níbi gbogbo tí a wà tí a ti lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Gbogbo àwa dádì, mọ́mì, arákùnrin àti arábìnrin, kí àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ayọ̀ rẹ̀ kó máa bá yín gbé lórúkọ Jésù. Èròǹgbà Ọlọ́run tí Ọlọ́run fi ń fún yín ní àǹfààní láti máa gbọ́rọ̀ yìí yóò wá sí ìmúṣẹ. Ìmọ̀ òkùnkùn ò ní jọ lórí yín o, ó ti dára fún yín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 12 oṣù kẹta 2023, òun là ń rí nínú ìwé òwe orí 31, Proverb 31 ẹsẹ̀ ìkíní. Ó kà báyìí pé ọ̀rọ̀ Lámúẹ́lì ọba, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ìyá rẹ̀ kọ́. Mo tún tún sọ, ọ̀rọ̀ Lámúẹ́lì ọba, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ìyá rẹ̀ kọ́. Dádì àti mọ́mì, kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní olùkọ́ ọmọ àkọ́kọ́. Olùkọ́ ọmọ àkọ́kọ́ ń yo olùkọ́ ọmọ àkọ́kọ́. Ní oríṣiríṣi olùkọ́ ló wà. Olùkọ́ àgbà ńlá jù ó ní Jésù Kristi Olúwa fún rẹ̀. Ṣùgbọ́n olùkọ́ kejì tó ń bẹ, òun náà ni òbí, bàbá àti ìyá. Ó ní olùkọ́ tí ó súnmọ́ ọmọ jù tó sì jẹ́ olùkọ́ ọmọ àkọ́kọ́. Olùkọ́ ẹ̀kẹta, ó ní olùkọ́ tá a háyà, tá a gbà tàbí tá a fọmọ lé lọ́wọ́ láti wí pé kó bá ní kọ́ ọmọ bóyá ti ẹ̀kọ́ ìwé. Nítorí náà fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ kí a sáré wo kókó ọ̀rọ̀ yìí tí a pè ní olùkọ́ ọmọ àkọ́kọ́ ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ní ipa òbí gẹ́gẹ́ bí olùkọ́ àkọ́kọ́ fún ọmọ. Abala ìkejì, ó ní ìṣe pàtàkì ẹ̀kọ́ fún nínú ayé ọmọ. Abala ìkẹta, ó ní ìhà tó yẹ kí ọmọ ó kọ sí ẹ̀kọ́. Ó ti dára fún yín sà. Ní abala àkọ́kọ́, ipa òbí gẹ́gẹ́ bí olùkọ́ àkọ́kọ́ fún ọmọ. Ẹ gbọ́, ó ní ọ̀rọ̀ Lámúẹ́lì ọba, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ìyá rẹ̀ kọ́. Lámúẹ́lì níbí, orúkọ mìíràn tí Sólómọ́nì ń jẹ́, tó ṣe pé orúkọ àdàpè tó ṣe pé ìyá rẹ̀ gangan ló máa ń pè ní Lámúẹ́lì. Yàtọ̀ sí Sólómọ́nì, ṣé ẹ mọ̀ pé èèyàn á máa ní orúkọ lóríṣiríṣi. Pàápàá ìyá èèyàn tó èèyàn bá jẹ́ ààyò lọ́wọ́ ìyá ẹ̀, ìyá máa ń ní orúkọ ọ̀tọ̀. Ó lè pè ní Ayọ̀bámi, ó lè pè ní Gbọ́lágadé, ó lè wí pé Sọládòyè, ó lè pè ní Oyin, Oyin mi. Bẹ́ẹ̀ ni, tó ṣe pé kò sẹ́ni tí máa ń bá a pè irú rẹ̀. Àpẹẹrẹ rẹ̀ ní Lámúẹ́lì yìí. Lámúẹ́lì ọba, Solomon ni. Solomon ni orúkọ tí ìyá rẹ̀ máa ń pè nù. Ibi ló ti á sọ, ó ní ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ìyá rẹ̀ kọ́.
Ìyẹn ni pé ọ̀rọ̀ ẹ̀kọ́ tó ṣe pé ìyá rẹ̀ ló kọ́, ìyá rẹ̀. Ipa òbí ni láti kọ́ ọmọ o. Gbogbo àwa dádì àti mọ́mì, ọ̀rọ̀ yìí ó kàn wá ní àárọ̀ yìí gangan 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 yìí. Òbí ni olùkọ́ àkọ́kọ́. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, olùkọ́ mẹ́ta ló wà. Olúwa fúnra rẹ̀, olùkọ́ àgbà tó ga jù lọ ni. Olùkọ́ tó ga jù pátápátá ni Ọlọ́run. Ṣùgbọ́n olùkọ́ tí ó tún tẹ̀lé tó jẹ́ olùkọ́ tó súnmọ́ ọmọ jù, tó sì jẹ́ olùkọ́ àkọ́kọ́, ó ní òbí tó bí tọ́lọ́run fi fún láti pé kó kọ́. Ọlọ́run máa kọ́ òbí, òbí ó wá kọ́ ọmọ. Lẹ́yìn tó òbí bá kọ́ ọmọ ni ó wá tún fà lé ẹni tí ó tún kọ́ ní nǹkan míì lọ́wọ́. Torí ẹ̀kọ́ mẹ́ta ló wà. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ilé àti ẹ̀kọ́ ìwé. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀kọ́ ilé, òbí ní máa kọ́ ọmọ tó ṣe pàtàkì. Torí ó ṣeé ṣe kì í ṣe gbogbo òbí ló lè kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ìwé. Èèyàn máa gbà, èèyàn máa fi ọmọ, èèyàn máa háyà yàn ni, èèyàn máa ra èèyàn fún ọmọ ni. Ṣùgbọ́n ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ojúṣe òbí ni. Òbí tí ó bá ṣe dáràn, òbí tí ó bá ṣe ó fèlè, òbí tí ó bá ṣe ó jọ́ Ọlọ́run kulẹ̀. Ó pé torí dandan ni ó yẹ kí òbí gangan ọmọ Ọlọ́run. Ó yẹ kí òbí gangan ó súnmọ́ Ọlọ́run, kọ́lọ́run ọkọ yóò wá ojúṣe tí Ọlọ́run retí látọ̀dọ̀ òbí. Ó ní láti kọ́ ọmọ ẹ̀. Ló sọ wípé òbí ó gbọ́dọ̀ kọ́ ọmọ. Ìpè Ọlọ́run fún gbogbo òbí, ipa tí Ọlọ́run ń retí kí òbí kọ̀ọ̀kan kó kó fún ọmọ rẹ̀ lórí ọmọ tọ́lọ́run fún, ó ní láti kọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó ní nínú, ó ní ẹ̀yin ọmọ ẹ máa gbọ́ ti àwọn òbí yín nínú Olúwa. Ẹ pé kí wọ́n gbọ́ tiwọn, ìyẹn ni pé kí ẹ̀kọ́ tí wọ́n kọ́ wọn kí wọ́n gbọ́. Ó tún wá sọ pé ẹ̀yin bàbá ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa tọ́ wọn nínú ẹ̀kọ́ àti ìkìlọ̀ Olúwa. Ojúṣe bàbá àtìyá ni láti kọ́ ọmọ rẹ̀ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀kọ́ ilé. Bẹ́ẹ̀ ni, ipa òbí kọ̀ọ̀kan ni a gbọ́dọ̀ mọ̀. Ìdí rẹ̀ nìyí tí òbí fi gbọ́dọ̀ mọ Ọlọ́run. A gbọ́dọ̀ kọ́ ọmọ, ó ti dára fún yín. Ipa òbí ni o. Bó ti bá ṣe ẹ̀ ṣe pé a wà á mú lọ sílé ìwé láti wí pé wọ́n kọ́ níwèé, ṣùgbọ́n àwa láti kọ́kọ́ kọ́ ní ti Ọlọ́run, ẹ̀kọ́ Ọlọ́run àti ẹ̀kọ́ ilé. Ó ṣe pàtàkì gidi gan. Kò sẹ́ni tó lè bá èèyàn kọ́ tó lè dàbí ẹni tó bí. Ẹni tó bí ni, ẹni òbí, ojúṣe òbí ni. Ọmọ tá a bá kọ́ láti ilé wa, ó máa yàtọ̀ láwùjọ. Ó ti dára fún wa. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìṣe pàtàkì ẹ̀kọ́ fún ayé ọmọ. Dádì àti mọ́mì, ọmọ tí ò bá lẹ́kọ̀ọ́, ẹ ti mọ̀. Ẹ̀kọ́ dàbí eegun ẹ̀yìn. Àtẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe pàtàkì jù nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Téèyàn ò bá ní ẹ̀kọ́ ilé tí ò lẹ́kọ̀ọ́ ìwé, tó bá lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yanrantí, yóò padà ní méjèèjì. Ṣùgbọ́n dáa, yóò làkàkà o. Ṣùgbọ́n ó dáa kéèyàn ní mẹ́tẹ̀ẹ̀ta. Ìṣe pàtàkì ẹ̀kọ́ mò ń sọ fún wa yìí. Ẹ̀kọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń sọ yìí, ẹ̀kọ́ Ọlọ́run, ẹ̀kọ́ ilé àti ẹ̀kọ́ ìwé, bí eegun ẹ̀yìn, bí eegun ti rí lára èèyàn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ̀kọ́ ṣe rí. Bí fẹ́ǹsì ti rí fún ilé, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹ̀kọ́ rí. Dádì, bí iyọ̀ ti rí nínú ọbẹ̀, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ̀kọ́ rí. Ọmọ tí ò bá lẹ́kọ̀ọ́, ẹ kójú ẹsẹ̀ tó bá ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀ ti mọ̀. Ẹ ti mọ̀ nínú ìṣe rẹ̀, kò ní mọ̀rọ̀ sọ, kò ní mọ̀rọ̀ gbé kalẹ̀, kò ní mọ̀rìnrìn, kò ní mẹ̀rìnrìn. Gbogbo nǹkan ni ó máa ṣe bàlùbàlù nítorí pé kò lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ní í ṣe pẹ̀lú ìlànà ìgbékalẹ̀ tó ṣe pé tó yẹ láti tẹ̀lé. Ẹni tí ó bá ti á ní, ìwà rẹ̀ á dáa, ìṣe rẹ̀ á dáa, bó lẹ́bùn kò ní mọ̀ ọ́ lò. Nítorí náà ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Ẹ̀kọ́ máa ń mú kéèyàn mọ bí èèyàn ti ń ṣe láwùjọ, bí èèyàn ti ń ṣe síyàn àti bí èèyàn ti ń ṣe sọ́lọ́run. Ó sì máa ń mú kéèyàn rí ojú rere. Ó ń bẹ nínú nǹkan tó máa ń mú tí ojú rere àtàánú máa ń ṣiṣẹ́ tọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti dára fún yín lórúkọ Jésù. Mo bọ́ sí abala kẹta. Abala kẹta, ó ní ìhà tó yẹ ká kọ sí ẹ̀kọ́. Ẹ gbọ́, ó wá sọ wípé ó ní ẹ̀yin ọmọ ẹ máa gbọ́ ti àwọn òbí yín. Èkíní, a gbọ́dọ̀ máa gbọ́ràn. Èkejì, inú wa gbọ́dọ̀ dùn sẹ́kọ̀ọ́. A gbọ́dọ̀ fẹ́, a gbọ́dọ̀ tẹ́wọ́ gbà á, a gbọ́dọ̀ embrace ẹ̀, A gbọ́dọ̀ tẹ́wọ́ gbà, inú wa gbọ́dọ̀ dùn sí, inú wa gbọ́dọ̀ yọ̀ sí. Ẹni tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni o, ẹ̀kọ́ ilé ni o, ẹ̀kọ́ ìwé ni o. Àwa tí ó wà, àwọ̀ tó jọ́mọ náà tó ń gbọ́, ó gbọ́dọ̀ farabalẹ̀ láti gbọ́ nínú tọ́ran Solomon lọ́wọ́ láyé ẹ̀. Òbí rẹ̀, ìyá àti bàbá rẹ̀ ni. Bàbá rẹ̀ náà kọ́. Tí ẹ bá lọ wò, ẹ máa gbọ́ ọmọ mi, gbọ́ ní tí ìyá rẹ̀ sọ, ẹ gbọ́ mi báyìí. Kí Dáfídì ò tó kú, nígbà tó ti rí i pé ó ń dàgbà ló ti fún Solomoni ní àṣírí tí ó fi gbádùn Ọlọ́run. Ló ti sọ fún un wípé wò ó ọmọ, gbogbo ohun téèyàn jẹ́ láyé yìí, téèyàn ò bá ti ní ọkàn ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run náà tánù ni o. Tó o bá ti fẹ́ràn Ọlọ́run, Ọlọ́run ó fẹ́ ọ. Ṣùgbọ́n tó o bá ti fẹ́ràn Ọlọ́run, yóò ta ọ́ nù. Ó ti fún láṣìírí yẹn, ó ti kọ́. Bẹ́ẹ̀ náà ni níbí báyìí, ìyá rẹ̀ náà kọ́ bí èèyàn ti ṣàṣeyọrí pé èèyàn kò fi obìnrin sọ́kàn, èèyàn kò fi ọkùnrin sọ́kàn, èèyàn fi obìnrin ṣe agbára rẹ̀. Ìyá rẹ̀ ti kọ́ àwọn nǹkan yìí ló gbèrò, ó gbọ́ràn. Nítorí náà gbogbo àwa tó jẹ́ ọmọ, a nílò láti gbọ́ràn, a nílò láti tẹríba, a nílò láti wá ẹ̀kọ́ ká kọ́. Ẹ̀kọ́ ṣe pàtàkì bí owó tó tún jẹ́. Ó jẹ́ bí owó tó ṣe pé a fi máa ń ra nǹkan. Ọmọ tí ò bá ti lẹ́kọ̀ọ́ kò lè rí ojú rere, kò lè rí ojú rere, kò lè jẹ́ tẹ̀wọ́gbà nítorí kò ní mọ̀ wàá wù. Ó ti dára fún yín. Mo gbàdúrà láàárọ̀ yìí fún gbogbo ọkàn tó ń gbọ́rọ̀ yìí, pàápàá àwọn òbí, oore ọ̀fẹ́ láti jẹ́ olùkọ́, láti ṣe ojúṣe fún àwọn ọmọ, kọ́lọ́run kó rán wọnú ayé yín, kọ́lọ́run kó rán wọnú ayé yín. Ẹ ní jẹ̀bi lórí ọmọ tọ́lọ́run fún yín o. Lórí gbogbo ọmọ tọ́lọ́run fún yín, ẹ ní jẹ̀bi lórí kankan. Ọlọ́run ó ràn yín lọ́wọ́, yóò mú kẹ́ ẹ ṣàṣeyọrí, yóò mú káwọn ọmọ yẹn ó yẹn wọ́. Bẹ́ẹ̀ ló ti rí. Ẹ̀yin ọmọ tó ní àǹfààní láti máa gbọ́ náà, ẹ̀mí tí gbọ́ràn tí tẹríba, ẹ̀mí tí ń pòǹgbẹ fẹ́ kọ́, ẹ̀mí tí ń tẹ̀lé ìlànà àti ìgbékalẹ̀ lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Ẹ yẹn wọ́, yóò dára fún yín, ẹ yàn yọ, ẹ mèkì ẹ̀, àṣẹ ti gùn. Májẹ̀mú àti ìpinnu Ọlọ́run lórí yín yóò wá sí ìmúṣẹ. Àfi yín fógun, ogun ò ní jà yín. Ogun ilé bàbá tàbí ti ilé ìyá kò ní nípa lórí yín. Jésù ṣe ọ̀nà yín níre ní orúkọ Jésù Olúwa wa. Àmín.